Ojúmọ́ ire, ojúmọ́ ire, ojúmọ́ ire, ìbà Elédùmarè ọlọ́jọ́ ìní. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tó dòpò ayé mú tí ò jẹ́ kí ayé dorí kodò. Orúkọ mi ò yí padà o, Ẹ̀rí Ṣẹ́gun Tolúlọpẹ́, Àpótí Ẹ̀rí Násárẹ́tì. Ìtẹ̀síwájú ọmọkọ́lẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. Mo wà wípé láwọn comrade mi lè ní Comrade Aṣẹ́gun. Ẹni tí mo nà sókè, ká tó lọ sórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ nípa àrólé 1010, ká tó lọ sórí ọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀yin tí iṣẹ́ yín wà lọ́wọ́ mi, torí irú àwọn àrólé 1010 yìí, ó pẹ̀lú nǹkan tí ẹ ṣe ní kí mò ń sá kiri, pé mi ò dúró sójú kan, torí mo mọ̀ wípé àwọn kan ń dọdẹ. Ọlọ́run kan bá mi fojú àrólé wọn ní àwọn míì náà tún sì máa jáde, ṣùgbọ́n lágbára Ọlọ́run, olóore ò ní kú sípò kà, because aláfẹ́ gbalẹ̀ Yorùbá, à ń sọ̀rọ̀ àlàáfíà nílẹ̀ Yorùbá, a sọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe máa da generally. A fẹ́ sọ di monopoly matter, a fẹ́ sọ di sect tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti gba tọ̀dọ̀ wa, a ti gbà pé títí ẹ̀ tó ń ṣe wípé kí ni o, ẹ̀rọ ni, àfi ká bàjẹ́, àfi ká fà wálẹ̀. Ẹni tọ́lọ́run ò dẹ̀ fà wálẹ̀, ẹnìkan ò lè fà wálẹ̀. Mo wá wọ̀nà àrólé 1010 ní ẹ̀mẹ́ta ni mo máa wá kó stop rubbish tó ṣe. Tó bá mọ̀ pé ó nìkan ṣe, wàá wá sí Nàìjíríà, wàá wà nulẹ̀ ni, ó ní lọ sásẹ́yìn fence lọ́hùn, kó máa control Àgbẹ̀kọ̀yà, kó máa control ọmọ Yorùbá. Who are you? Ọmọ ìjọ òní wọ́n fúnra ẹ̀? Ìjọ òní wọ́n fúnra ẹ̀ dáyé? Kí ló ti mọ̀ nú ayé? Wọ́n tó lè sọnù tí iye ẹ̀ lè ra kó má jẹ́ nǹkan kan mọ́. Wọ́n tó yẹ kó lè kó nílùú tó wà yẹn, kó dẹ̀ kó fọwọ́ járí padà wá sílẹ̀ Nàìjíríà lójijì, tó kàn ń sọ̀rọ̀ anyhow sáwọn ẹgbẹ́ bàbá ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn tí ò ń ṣe ẹgbẹ́ ẹ nínú ayé tàbí nínú ọ̀run. Torí ojú Yorùbá Nation ti sọ ẹ́ di social influencer. O ò fẹ́ mọ nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ mọ́, wàá kàn máa lanu. This is the third time, that's why ó rí pé ó ṣe kíní, mi ò sọ̀rọ̀ kejì, ìkẹta ilé. I mention your name, I call you out. Àròlé 1010, you are mad. Orí ẹ ti dàrú. Ṣójú mi lọ ni? Kí ni èjì ẹ? Tabatọ́ pé à ń ṣe wòlíì, à ń ṣe kíní kan, èmi ò kí ń fọ́nbù, but kì í ṣe irú ẹ ló máa dá mi tó bá kan one on one. Ká má lo nǹkan kan tó jẹ́ spiritually, gbogbo yẹn ló máa fọ́nbù, wọn máa yẹ̀ṣẹ́ sí tó ti build. But èmi believe pé Ọlọ́run gangan ni alágbára, èèyàn kì í ṣe alágbára. Alágbára tó lè sáré láàrin ìṣẹ́jú 2 tọ́lọ́run bá bínú. Ṣèbó ló ka Báíbù wà níwọ̀ JP, JP irọ́, JP eléyìí Mẹ́kà, wàá dẹ̀ máa sọ pé mọ̀ bóyá ẹnìkan wọlé, ẹnìkan àfa, ẹnìkan babaláwo. Kí n tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà. Kí n tó padà wá sọ́dọ̀ ẹ, àwa wà pẹ̀lú proof ló yẹ kí n gbèrú comrade yìí wá, àwọn tó ní proof. Nǹkan tójú tiẹ̀ ò rí, tó lọ sá sínú kọ̀rọ̀, tó ń nọwọ́, tó ń nọwọ́, tó yọ̀dí sẹ́yìn bọ̀m̀bọ̀, tó ń nọwọ́ sọ̀kan, àwọn tó fojú rí, tó fojú winá ẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ pè wọ́n wá. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o.
Joshua.
Ṣùgbọ́n mo kàn mẹ́nìkan wá pé kọ́kàn lè àláìtì ní ibi tí iyì ẹ gbede tó ọlọ́pọlọ tó yòrò ní àti wà àtàwọn follower ẹ ọ̀dẹ̀ dídì rìn dàdá dídí ẹ wà ń lo òyìnbó sọ pé bóyá ẹgbọ́n ni wo sí ń lo òyìnbó Áfíríkà nìwọ́ wà, wọ́n sọ táwọn èèyàn ẹ tó bá tásìkò tí màá dárúkọ, màá dárúkọ tọ́ǹtì ẹ̀ tọ́ǹtì ẹ̀ síkú. Èmi ti kúrò láàrin èmi. Ọmọ ẹ̀rí yàtọ̀ sọmọ bọ̀tá. Ṣẹfẹ́ gbọ́ ọmọ ẹ̀rí ẹ gbórúkọ yẹn kó owó létí yín. Àrà ló bónájì ló ń jẹ́rìí o. Ọmọ ẹ̀rí ó yàtọ̀ sọmọ bọ̀tá. Bọ́tà àwọn àfi ń jẹ búrẹ́dì ni. Ẹ jẹ́ kó rí pé sòtáńṣó nìyẹn o. A máa bẹ̀rẹ̀ gan, a máa bẹ̀rẹ̀ fíìmù oríṣiríṣi tẹ́yìn kò mọ̀ pé ó wà nílẹ̀. Ṣèbẹ́yìn mọ̀rọ̀ sọ ẹ̀mí búbú ẹ̀mí pé iṣẹ́ ó ti yá ká fọ́ gbogbo ẹ̀ lójú.
16 episode.
Ọdún mélòó rẹ tí mo ti dágbére fún yín pé mi ò mọ̀ ya yín rí? Gbàtí mo rí pé wà wèrè lẹ́fẹ̀ẹ́ máa wò, ẹ fẹ́ máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Aláfẹ́ kílẹ̀ Yorùbá dáa, ẹ̀yin ṣe politics, ẹ̀dẹ̀ lẹ́yìn gbógun tàwọn politician. Mo dẹ̀ sọ fún yín títí, mo ní gbogbo àwọn politician tẹ̀ ń bá jà yìí, ẹ̀yẹ bá wọn jà. Most of them gan, nǹkan tẹ́ ẹ̀ lè ṣe, àwọn ọlọ́run padà bọ̀ wá ṣe. What is your problem? Ní gbogbo lẹ́kẹ́ àrò òjìrè pátápátá, kò sẹ́ni tó máa sọ pé ti fẹ̀ báwo. Ẹ mọ́ bá fẹ́ bú, ẹ dẹ̀ fẹ́ kí n máa ṣe dàgìnì dọ́rọ̀ tẹ̀lé yín for what? Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ò kí ń ronú náà. Ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀ àná di bá mi. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa túnṣe máa kó jẹ. Àwọn ò ní sọrú ẹ̀. Òṣàkóńgà tó dẹ̀ tẹnu báyẹn tó pè ní bọ̀bọ̀ ìyẹn kò ń ṣe gbẹ́ ẹ o. Ẹni tí Ṣàngó ò bá tójú ẹ̀ wọlé rí ló máa wọ bọ́ bá kò so. Òṣàkóńgà wọ́n lè má máa jáde síta, kọ́ máa ṣe social media, kọ́ máa wú gilegilegilegile. Àìmọye nǹkan táwọn gọ́fìmẹ̀ntì gan tó kọjá agbára wọn, tó jẹ́ pé àwọn Òṣàkóńgà yẹn pẹ̀lú àwọn tó jókòó ìlú lọ yanjú ẹ̀ fún gọ́fìmẹ̀ntì.
Wọn ò dẹ̀ torí ẹ̀ bá ọmọ Yorùbá jà, wọn ò dẹ̀ torí ẹ̀ gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá. Pé èèyàn sọ pé òun ṣe Nàìjíríà, òun ò bá Nàìjíríà jà, kò sọ́dí ọ̀tá Yorùbá. Sọ́mọ àlè ní ẹ lóòótọ́ ni?
Ọmọ àlè ni, ọmọ àlè náà ni nà.
Òun sọ pé òjàpìngà pé bọ̀bọ̀ yẹn tọjọ́ orí ni àbí ti levels?
Ikú tí ń tẹ̀lé ni.
Ah, Ọlọ́run nìkan ló lè dáríjì ẹ o pẹ̀lú wà wèrè tó bọ́ sí ẹ lára yẹn, wèrè wèrè abẹ́rẹ́ wèrè tó lọ gbà ní South Africa yẹn, bóyá nǹkan tó ń fún ẹ jẹ́ mẹ́yìn ò bẹ́ lára mọ́. Oúnjẹ rẹ ò lè wálé ọ̀hún tí ìbí ẹrẹ kó wálé kó jáde pé yes, location bí tó wà lélẹ̀. Èmi kọ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, àwọn comrade ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó ń rìnrìn Yorùbá ju bí tí wọ́n ò dé, àwọn ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fẹ́ wọ́n nu ẹ díẹ̀ ní kó ṣọ́ra. Wọ́n rán wọn wá ni pé kó má sọ̀rọ̀ sáwọn tó jẹ́ pé yes, wọ́n di lé mú ńgbà tẹ́yìn lọ sásẹ́yìn lé tẹ̀filé ń káṣe owó. Àwọn follower tèmi ló ń fún mi lówó. Nǹkan tí mò ń tà tó ń fún mi lówó leléyìí. Owó Yorùbá Nation lẹ́yìn ń gbà. Àwọn tó like mi ń fún mi lówó, wọ́n ń bá mi rajà, wọ́n ń patronize mi. Ẹ ò dẹ̀ fẹ́ kí n ráyè bá wọn sọ̀rọ̀. Ẹ ti fẹ́ sọ mí lẹ́nu, ẹ fẹ́ kí n lè dá wọn lóhùn, because bàtí yẹn bá gbówó fún mi tí mi ò ráyè ṣiṣẹ́, tí mò ń sá káàkiri, ẹ̀yin lẹ́dẹ̀ ń fà á. Ẹ fẹ́ pa mí, ẹ rí mi pa, ẹ ṣàgùn, ẹ ṣe gbogbo ẹ̀, kò ṣiṣẹ́. Ẹ tún rán ìjọba síbẹ̀síbẹ̀ náà, ẹ mọ̀fo ni òfo lẹ́dẹ̀ máa mú kalẹ̀, òfo ló máa bá dé Nàìjíríà padà bó ṣe wà yẹn. Ọ̀rọ̀ wà ohun tí mi ò fẹ́ sọ̀bọ̀ tó ti tọ́ bọ̀ mí lẹ́nu, but àwọn tí mo mọ̀ tọ́ ní ọ̀rọ̀ kan àbí méjì, àwọn ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo sọ fún wa, ẹ̀yin ọkùnrin, kò dáa kí nǹkan ọmọkùnrin kó má ṣiṣẹ́. Ó lè gùn, ó lè kéré, bórí ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Irú ẹṣin kì í ṣe déédéé o. Ṣùgbọ́n pé o wá fẹ́ lò kò jáde tó bó ṣe fẹ́, kò ṣe normal, kò lọ fà bó ṣe fẹ́, solution wà ńlẹ̀, solution wà ńlẹ̀. But n ta fẹ́ ṣe lénìí kò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ lọ síbẹ̀ púpọ̀, tó rọ̀rọ̀ tó ń dùn mí ni ó ti ń pọ̀ jù fún bọ̀bọ̀ tó pèrè láàrọ̀ ilé. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú, kò lẹ́kọ̀ọ́ lé. Sáwọn ilé ló fẹ́ jẹ́ leader ńlẹ̀ Yorùbá. In fact, ẹ máa máa wọlé ṣe bó ṣe wù yín fáwọn èèyàn ni. Ẹ máa sọ̀lú di mẹ́ta tẹ́ńkọ̀bọ̀ ni. Ẹ̀yin rọ̀dọ̀rọ̀dọ̀ yìí téèyàn bá lóun aláàjì kí ló ń pè aláàjì ọlọ́fà nọ́nà àbọ̀ ọlọ́fà, báwọn náà ṣe ta sí yín nìyẹn pé òkè bẹ́ẹ̀ yóò bá bá wa ṣe mọ́, ẹ má jẹ́ ká bu, ẹ má jẹ́ ká bàjá mọ́ kí ń jàre ká bàlájì tẹni kó mórí wá kó fọ̀rùn lẹ̀. Why táyé ń fi ẹ ṣe wà so myopic? Lọ́wọ́ dictionary, what is myopic? So adamant and ignorant. Ẹ ò mọ nǹkan kan. Díẹ̀ lèmi kàn fẹ́ sọ o. Ẹ ti ń kanlẹ̀kùn ọ̀rọ̀ tí n bá dẹ̀ ṣí fún yín ẹ̀ ní wò tán, wàláì, pẹ̀lú proof tó wà nílẹ̀. Ṣe báyìí lẹ sọ pé àpótí ẹ̀rí tó ti lọ sọ̀rọ̀ chief imam yẹn, àṣírí yín ti tú, nǹkan ti bàjẹ́. Ẹ wá kẹ́ ṣe máa bẹ́ ṣe máa silent ẹ̀ abẹ́gbà wípé ẹ sọ bẹ́ẹ̀ ní fídíò ẹ̀ wà nílẹ̀ o. Ìgbà tí mo dẹ̀ ń bọ̀, àwọn uniform men tẹ́ni kọ́ cross wa mọ́lẹ̀, tọ́dẹ̀ ráàánú Ọlọ́run lára wa, tó fi wálẹ̀, tó tún bá wa ti mọ́tò, proof wà nílẹ̀ o. Àwọn tẹ́ni kọ́ tọ̀ mí wọnú gbó, ẹ bá ń pa yẹn, ẹ bá ń silent ẹ̀. Tẹ́ni kọ́ tọ̀ mí wọnú gbó ń jọ́ sí tí mission ò ṣeé ṣe, kí n tó dé gbòòrò, kí n tó padà jáde, tẹ́tí wá sórí social media, tẹ́tí ń pariwo àpótí ẹ̀rí igbá, àpótí ẹ̀rí àwo, proof wà ńlẹ̀ o. Ẹ̀rí kémi ò dá yín lóhùn, bọ̀tí tó sọ lánàá yìí tí ẹ máa bàjẹ́ ni.
Àṣẹ.
Kí ni nǹkan ta fẹ́ sọ léni? Ìwọ̀nba lọ̀rọ̀ ta fẹ́ sọ léni, particularly lórí ọ̀rọ̀ ibi tọ́rọ̀ Yorùbá dé, níbi tó dé. Èèyàn ò ṣe Yorùbá Nation kò sọ pé kì í ṣe ọmọ Yorùbá. Èèyàn dẹ̀ claim pé ọmọ Yorùbá lòun, ṣùgbọ́n òun ò ṣe Yorùbá Nation kò sọ pé bóyá ó ti di ọ̀tá Yorùbá Nation. Yorùbá ni Yorùbá ń jẹ́. Àwọn ìyá kan pè mí ńgbà kan náà wípé Yorùbá community wà ní diaspora tí ò ń ṣe Yorùbá Nation tó ń jà fúnlẹ̀ Yorùbá. Àwọn ọmọ ẹgbẹ́ Odùduwà kan náà wà tí ò ń ṣe Yorùbá Nation tó ń jà fúnlẹ̀ Yorùbá. Àìmọye different different Yorùbá indigenes association wọ́n wà tí ò ń ṣe Yorùbá Nation.
They are over 200 now.
Why must everybody be under you?
Over 200.
Why are you so foolish and so mad?
Àwọn kan ló ṣàní think Yorùbá first.
Àwọn kan náà ní thank you, brother wa yẹn, brother yẹn máa ń sọ confam gan tó ti mọ̀ níjọ́ sí.
Yes. Ìlànà wọn Oòduà igbá àwo. So why is it only Yorùbá Nation tẹ gbọ́dọ̀ ní káwọn èèyàn rọrí sí?
Why? Ẹ ti believe pé ẹni tí ò bá ti ṣe Yorùbá Nation, ọ̀tá Ìgbòho. Tó bá lè ti jẹ́ ọ̀tá Ìgbòho, ó ti di ọ̀tá gbogbo ọmọ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ o. Wọn làwọn fẹ́ wá sọ fún yín. Even bàbá Ìgbòho gan tí mo ṣe fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, tọ́ọ̀dẹ̀ kì í ṣàtọ́lé bíi tiẹ̀ àtàwọn ẹgbẹ́ ẹ tó kù, wọn ò bá gọ́ọ̀mẹ̀ntì jà.
Ọlọ́run.
Evidence wà wípé bọ́ ṣe wọlé gan kò ṣẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì. Wọn ò dọ́fẹ́ wọlé o, wọ́n fi wọ́n lẹ̀ ní o.
Oògùn tó ṣe kọ́ ló jẹ́ débẹ̀.
Ẹ̀hẹ́n, ìjọ tọ́dẹ̀ ní kọ́ lò ní wọ́n lò.
So àwọn náà fẹ́ kàlàáfíà jọba, àwọn gan fẹ́ kógun mi báyìí. Ẹ má tún dógun mi, ẹ má tún dóorùn ilé o. Tẹ́lẹ̀ fẹ́ dálẹ̀ wàláì ẹ̀ ní kó tán. Wàláì, gbogbo àwọn ọmọjúmọ́ tí mo ṣe fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mo gọ̀ yẹn á kọjá agbára yín. Mo fi Ọlọ́run búra àtàwọn tọ́lọ́run fi àṣírí ayé lé lọ́wọ́ lọ́tún lọ́sì. Bàbá ẹlẹ́ẹ̀lẹ́ ọ̀rọ̀ kan pé àwọn tó ń sọ pé tọ́ọ̀bá ti bá Yorùbá Nation táwọn eléyìí ṣe, pé wọ́n ti di ọ̀tá ọmọ Yorùbá, àti pé Chief CSI wa pé wọn bá ọ̀tá ìjọba ni wọ́n kọ́ máa rí CSI bí ọ̀tá ìjọba. Kí lè rí sọ̀rọ̀ yẹn sà?
Mo kí gbogbo ojú tó ń wò mí. Ojú tẹ fi ń wò mí, tẹ fi ń wò wá yẹn kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Orúkọ mi ni Comrade Aṣẹ́gun David, Assistant Lagos State Intelligence of Àgbẹ̀kọ̀yà. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation tí àròlé 1010 tó ní sọmi Chief Sunday Igboho ló lè ṣe, gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ Sunday Igboho wọlé, ẹ̀ ṣe gbá. Àkọ́kọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ àròlé 1010, tí ó bá jẹ́ pé Chief Sunday Igboho ló ń fún ní audacity gbogbo nǹkan tó ń ṣe, because kò lè jẹ́ pé Sunday Igboho, nítorí wíwọlé Chief CSI gan kò ṣẹ̀yìn president wa ń bẹ̀ ṣe President Bola Ahmed Tinubu. Ìgbà tí wọ́n fẹ́ ṣe election ní last year February 19, tí Yorùbá Nation declare support fún APC, fún President Bola Ahmed Tinubu, ṣé àròlé 1010, are you not aware? Àbí wọ́n sọ fún ẹ pé Yorùbá Nation ti kú ni? Ẹ tí o bá ṣe orí ọ̀fẹ́ ṣe Bọ́lá Ahmed Tinubu ló gbé Sunday Igboho wálé sí Nàìjíríà, kò ní orí ọ̀fẹ́ àti wọlé because wọ́n ti tag as terrorist. Are you getting me? Àròlé 1010 ó ní Àgbẹ̀kọ̀yà pé igba ẹ wọ́n ní àwọn ń bàjọ́, àwọn ò bàjọba jà. Ṣé o fẹ́ bàjọba jà ni? Ṣé o lágbára tó jọba ni? Ta ni ẹ́? Kí ló pòṣẹ́? Àwọn olóhùn fún ẹ ní go ahead. Ìjọba ò ṣe bájà, ìjọba wọn ò ṣe bájà. Mi ò bóyá o ṣẹ̀wọ̀n rí àbí o sùn sínú cell rí. So máa advice ẹ kó tẹ́ẹ̀dẹ̀ mìíràn wọ̀, because òòṣà kóńgà Chief Tọ́lá Ṣọlá iwájú tó lọ́ ń ta sí yẹn kì í ṣe ẹni tó lè yájú sí, kì í ṣe ẹni tó lè yájú sí o. Àgbẹ̀kọ̀yà àdẹ̀lélẹ̀ wọn kì í ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Àgbẹ̀kọ̀yà ọmọ ogun ilẹ̀ Yorùbá ni tọ́dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Nigeria government. We are not against government and we can never be against government. Àwa ò dúró nídúró pé a fẹ́ lé wọn kúrò lórí àga, a fẹ́ jókòó sórí ipò wa, ipò tọ́lọ́run ò fìyàn sí. Ìwé mímọ́ wọn sọ pé ọ̀tá ìjọba ọ̀tá Ọlọ́run ni. So why tí o wá fi ń create commotion? Nígbà tí Sunday Igboho tó máa raise Yorùbá Nation flag, wọ́n pe state meeting Àgbẹ̀kọ̀yà sílé ṣe Sunday Igboho. Kò dẹ̀ sọ fún àwọn bàbá Àgbẹ̀kọ̀yà tó wà níjókòó gan pé àwọn Yorùbá Nation ń bọ̀. Wọ́n ṣe meeting Àgbẹ̀kọ̀yà lọ́wọ́, then àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Yorùbá Nation dé. Ó wá fi òkò kan pẹyẹ méjì. Ọ̀rọ̀ yẹn kò dẹ̀ dùn sí inú àwọn kan, inú àwọn bàbá àgbàlagbà kan tó jẹ́ àwọn bàbá Àgbẹ̀kọ̀yà. Ọ̀rọ̀ yẹn ò dùn sí wọn nínú.
Ó túmọ̀ sí pé kì í ṣe gbogbo Àgbẹ̀kọ̀yà ló support Yorùbá Nation
Kì í ṣe gbogbo Àgbẹ̀kọ̀yà ló support ló support Yorùbá Nation.
But gbogbo Àgbẹ̀kọ̀yà ló support ilẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n gbogbo Àgbẹ̀kọ̀yà ló support ilẹ̀ Yorùbá. Ọ̀gá àtàwa, Commander General Tọ́lá Ọlárẹ̀wájú Tọ́láṣẹ, General Commander of Àgbẹ̀kọ̀yà Security, tó ń yọwọ́ sí yẹn, kì í ṣe ẹni tó lè yọwọ́ sí, torí nígbà tí ogun gan le, tó lé ní Ìkòròdú, tó lé ní Ìjẹ̀bú-Igbó, àwọn ló ṣiṣẹ́ pẹ̀lú government láti succumb gbogbo riot yẹn. So I will advise you, Àròlé 1010, tó bá ní ẹni ọ̀rọ̀ kan àbí ìkejì tó fẹ́ sọ àbí tó fẹ́ mọ̀, come down to Nigeria, come down to Nigeria. Má gbórí afẹ́fẹ́ máa dá wàhálà sílẹ̀, má gbórí afẹ́fẹ́ máa dá wàhálà sílẹ̀. So mi ò ní àwọn tẹ àmọ̀ràn tèmi ní fún ẹnìyẹn. Yorùbá Nation àti Àgbẹ̀kọ̀yà, igi méjì tó dúró ni, ó yàtọ̀ síra wọn gédégbé, ó dá yàtọ̀ ni. Ẹ má tàgé ẹ̀ papọ̀. Yorùbá Nation Yorùbá Nation àti Àgbẹ̀kọ̀yà, igi méjì tó dúró ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ló dúró, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ bá mi tọrọ yẹn sọ lẹ́ẹ̀kan. Ṣé òótọ́ ni pé Àgbẹ̀kọ̀yà ò ní nǹkan kan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá mọ́, pé wọ́n ti tara wọn lọ́pọ̀?
Kò sí irọ́ ńbẹ̀.
Ẹ Àgbẹ̀kọ̀yà tara wọn lọ́pọ̀, ẹ tó wo dáadáa o.
Kò sí irọ́ ńbẹ̀.
Irọ́ wà ńbẹ̀ o.
Irọ́ wà ńbẹ̀, sorry.
Irọ́ ńlá gidi ló wà ńbẹ̀ o.
Irọ́ ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àgbẹ̀kọ̀yà tara wọn lọ́pọ̀.
Àgbẹ̀kọ̀yà gangan gangan Lọ ń wà fún ètò ààbò ilẹ̀ Yorùbá.
Wọ́n dúró déédéé o.
Lọ sí Kòròdú, kó lọ sí Ìjẹ̀bú-Igbó, lọ sí Ìbàdàn. Àwọn wèrè tí ẹ lò tẹ lò dání kọ́ lọ gba House of Assembly nìbàdàn, Àgbẹ̀kọ̀yà ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nàìjíríà Lọ́ fi rí wọn mú.
Lọ́ fi rí wọn mú.
Go and ask. So àwa ò wà against pé kí ilẹ̀ Yorùbá kó má da àbí kó bàjẹ́.
Ẹ̀yin olórí burúkú gbogbo
Ṣùgbọ́n ẹ̀yin gangan gangan lẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, torí Sunday Igboho gan, òun gan ń ṣòṣèlú, olóṣèlú ni. Ó ń ṣòṣèlú.
So part one lẹ́sọ̀ yẹn o.
Òun bàbá ń ṣe òṣèlú.
Bẹ́ẹ̀ ṣe sọ fún wọn, wọ́n ti gbọ́ sí yẹn.
Wọ́n gbọ́.
So wọ́n máa fẹ́ pè yín pé kẹ́ tó wá tó sọ.
Ó dẹ̀ jẹ́ ọlá òṣèlú yẹn.
Ẹ wá jáde wá fún wọn.
Ó jẹ́ ọlá òṣèlú yẹn. Ọlá òṣèlú yẹn ló jẹ. Ká ní pé bóyá Nnamdi Kanu náà ó ń ṣe òṣèlú ni, òun náà máa ti jẹ ọlá yẹn. Tí CSI ò bá ṣe òṣèlú ni, kò lè wá Nàìjíríà tó wọ̀ tó padà yẹn.
Tó bá ń ṣe àwọn bàbá olóṣèlú.
Tó bá kí ṣe àwọn kan tó wà ní ìdí ẹ̀.
Ó dà pé àròlé ọba gòrà kí àròlé fake o.
Òun lèmi ṣe ń sọ pé Òun lèmi sọ pé àròlé 10-10 yẹn, kì í ṣe pé CSI ló wọn.
Wọ́n lọ fẹ́ sọ̀rọ̀. Mo believe bẹ́ẹ̀.
Tó bá yẹ pé àwọn ló wọn ni, kò lè já wọn, torí CSI gan.
Òun fẹ́ star, òun fẹ́ kọ́ ṣàwọn kóun ṣà ń sọ̀rọ̀, ó dẹ̀ lọ́wọ́ nǹkan míì kó máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ó fẹ́ ṣiṣẹ́ ni Àwọn tó jẹ lọ ta sí ìdẹ́ ojú ṣiṣẹ́.
Ó dà, ẹ sì máa ọ máa tó kílẹ̀ tó ṣún sí, ọ máa jáde fún yín.
Kò sí wàhálà.
Ìbálẹ̀ fẹ́ kẹ́ padà wá dá wọn lóhùn lórí ìkànnì yìí. Ẹ ṣé gan ọkọ mi dáṣẹ́ Ojú òní tì í sà.
Ẹ sọ̀rọ̀ wà. Àmín.
Àròlé ọba gòrà, ẹlẹ́ni gbólóhùn kan àbí méjì láti bá àwọn ọmọ Yorùbá sọ lórí ọ̀rọ̀ yìí.
Bàbá. Olóòtú ètò, ẹ kú ilé.
Ẹ káwọ.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Iṣẹ́ yín ò ní bàjẹ́.
Àmín.
Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní orílẹ̀‐èdè Yorùbá, ní ilẹ̀ adúláwọ̀ àti lókè òkun. Mo kí gbogbo wa o, a kó èrè oko délé lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ mi ṣe máa ń béèrè béèrè mi nìyẹn, mo tún máa padà sínú ìbéèrè yẹn. Mo ní ẹnikẹ́ni tó bá ní òye kó bá mi lọ sínú ìbéèrè mi yìí gangan. Mo ní ẹ sọ wípé ká wá ṣe Yorùbá Nation. Mo ti ní interest nínú ẹ̀ tipẹ́tipẹ́ kí ó tiẹ̀ tó di pé ó di gbajúgbajà, kó tó di mẹ́ta tẹ́ ń kọ́bọ̀ lèmi ti ní interest nínú ẹ̀ gan.
Mẹ́ta tẹ́ ń
Ṣùgbọ́n nǹkan kan tí mò ń béèrè láti gbà ẹ̀ máa ń béèrè lọ́wọ́ rẹ, ará ojúlùmọ̀ tó súnmọ́ mi, pé ń bò ní national house. Èmi ò ń fẹ́ ṣe ẹgbẹ́ kan tí màá kàn máa lọ ṣe ẹgbẹ́ ìsàlẹ̀. Mo máa ń fẹ́ mọ̀ kí n jókòó pẹ̀lú àwọn aláṣẹ lókè.
Ẹgbẹ́ tí èèyàn ṣe tí ò lè wọṣọ ẹ̀ kórè nǹkan fáńdá ó dẹ̀ lóun ọmọ ọkọ lẹ Yorùbá.
Kí wàá ní ìtumọ̀ ẹgbẹ́ yẹn? Mo fẹ́ mọ national house Yorùbá Nation bí tó wà.
Ẹ ń sọ, ẹ sọ local house, ẹ sọ state.
Mi ò sọ State kẹ, mi ò ń bá Èmi personally, mi ò ń bá local ṣe, mo ń bá state ṣe, mo ń bá federal ṣe.
Ẹ sọ national. Ẹ béèrè house state lọ́wọ́ wọn.
Mi Mo mọ̀ pé àní, nítorí pé mo wá gbogbo state tí mo wà, mi ò rí bẹ́ẹ̀, kò sí state Kò sí state tí mo wà, but wọ́n lè ní national, mi ò mọ̀ ti national.
Àwọn oníkàtìkàtì.
Ibi títí national bá wà, ẹjọ́ kan bá wa sọ jáde, káwọn tó jáde tó fẹ́ máa jáde fún Yorùbá Nation kan tó lè sọ pé àwọn náfààní àti wá sórí social media, because nǹkan tèmi rí tó ń ṣe, anybody ń ṣe ń bíbá, wọ́n fẹ́ lọ máa fi wá obtain owó ní ọwọ́ àwọn tó wà ń lo òyìnbó ni.
Ẹ̀ tó bá ti bàyàn jẹ́, tó bá ti wọ́yàn ńlẹ̀, wọ́n ti believe pé yes, wọ́n á rí àwọn bí ẹni pé àwọn jẹ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dìdìrìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ̀n ń gbọ́bọ̀ gbọ̀gbọ̀.
Bẹ́ẹ̀ ni, ayé dẹ̀ ti lu jára kọjá gbogbo nǹkan tó ń ṣe báyìí nísinsìnyí. So kẹ́nìkan má fool wa, àwa ò fool ara wa. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀, má kàn lọ dúró sẹ́yìn odi kó má sọ lẹ́yìn fence, wálé kájọ sọ̀rọ̀.
Kó má lọ sápamọ́ sí South Africa.
Ẹnìkan sápamọ́, ó wá ń dúnkokò mẹ́ni tó wà nù ilé.
Àwọn dìdìrìn tó wá ránṣẹ́, àwọn dìdìrìn iṣẹ́, àwọn yẹn náà ń bẹ́.
Àwọn yẹn máa bẹ́ẹ̀ sà, àwa náà ṣerú ẹ̀ rí, torí pé ńgbà tá ẹni tí ó bá ti mọ̀nà, ó máa ṣerú ẹ̀. Nǹkan tó ní kálukú fẹ́ jẹ ló ń wá. Bẹ́ẹ̀ ni sà.
Yìí wà ní kí wọ́n wá fọpọlọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Torí pé àwọn afọpọlọ ṣe lòye ṣe yìí wà láà ṣe padà. Àwọn yẹn náà tó yé bá yé wọn á máa padà. Bẹ́ẹ̀ ni, tó yé bá yé tó bá rí green light, wọn á padà. Kò sẹ́ni tó máa rí green light tí ò ní padà.
In fact, I just don't want to talk now. Torí mo máa.
Ẹ máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń sọ fún yín pé kò sọ̀rọ̀, àsìkò ọ̀rọ̀ tí tó.
Lẹ́fí máa ń sọ pé kí n ṣọ́ra fún sìkàm.
Bẹ́ẹ̀ ni, sẹ̀kán, sẹ̀kán, sẹ̀kán.
Sìkán.
Sẹ̀kán ní game tẹ́tẹ́ ni. Èmi tí mo dẹ̀ wà nù tẹ́tẹ́, èèyàn kan lè máa fi mí ta tẹ́tẹ́ tí mo mọ̀.
Ọ̀rọ̀ sẹ̀kán yé yín gan.
Ó yé mi gan.
Àmúlẹ̀.
Game tó fẹ́ tó ń gbá tó ti yé wọ́ ọkọ̀ tó gbà wá yé wọ́, ó ti yá wa kan.
Bàbá, ẹ bá mi ti àṣírí tẹ fẹ́ jù mbẹ̀ yẹn, à ń bọ̀.
Màá kàn fi orí ọ̀fẹ́ sọ, ọmọ Yorùbá sì là wà.
Ṣe rí
Àyípadà.
Ohun tí mo fẹ́ sọ nìyẹn.
Ọmọ Yorùbá sì là wà.
Yorùbá dúró gedegbe lọ́tọ̀.
Ó dá dúró Yorùbá.
Àwọn ẹgbẹ́ ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ń dọ́gbọ́n lọ́tún àti òsì, wọ́n dúró yàtọ̀ gedegbe.
I born and brought up in Yorùbá land.
Kò bá.
Mi ò dẹ̀ ń ṣe ọmọ aléyẹlẹ Yorùbá.
Ọmọ àti tágì ọmọ afẹ́ ta sẹ́yìn náà, ẹ gbọ́dọ̀ ready àti wá dá wọn lóhùn.
Ah, ah, ọmọ kálẹ̀ mo ra jẹ́ anybody tó bá ti fẹ́ jáde, kó jáde wá kó bá mi sọ̀rọ̀. I'm a brought and brought up in Yorùbá land.
So kẹ́nìkan máa lọ dúró sí òkè òkun. Mi ò mọ lu anybody rí, mi ò mọ South Africa, mi ò mọ Ghana, mi ò mọ Cameroon, but Nàìjíríà tí mo wà yìí, ẹni tó bá tó gbangba sùn lọ ìtọ́jú ọmọ Yorùbá ni, kó má dúró sẹ́yìn òde wá bá mi sọ̀rọ̀, kó má bọ̀ nílé.
Kò jẹ́ bó ṣe jẹ́.
So alágbára lílà wa, à ń ṣe alágbára gbòòrò.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká fi mọ báyìí ná, ọlọ́dọ̀lú fi mọ, ṣùgbọ́n kò tán síbẹ̀. Kò tán síbẹ̀ torí pé ẹni tó sọ̀kúta sórùlé ọlọ́fẹ́ gbóhùn onílé ni. Ẹ̀rẹ̀ ń kànlẹ̀kùn ní ilẹ̀kùn yẹn, dandan ni pé kó ṣí báyìí, torí pé we are tired of all this rubbish you are doing, all in the name of you want to obtain Yorùbá nation. We are tired. More than 2 years now, I told you I'm no more interested. Why still mentioning my name? Why still trying to rope me? What for? Ọlọ́run ló ṣèlérí fún ilẹ̀ Yorùbá pé òun máa gbé Yorùbá débi tó ga tí gbogbo wa dẹ̀ mọ̀ kó máa ṣe. Àsìkò àtìgbà lẹ́ni bọ́dì ò mọ̀. Aṣíwájú dẹ̀ wà ń bẹ̀ nìyẹn. Ẹ̀tún wá fẹ́ máa tákù aṣíwájú. Ó mọ̀ ṣe, ó tún mọ̀ ṣe. Ẹ̀yin ò ṣe gbé ìgbésẹ̀ tó dáa kí security wà, àwọn nǹkan oko wa, káyé jẹ poison tá à ń jẹ káàkiri, ká bójútó àwọn nǹkan oko wa, àwọn èèyàn gidi, àwọn olówó ọlọ́rọ̀ àárín wa, ká guide wọn kó má rí wọn pa, ká ṣe seminar lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ẹ fi gbogbo yẹn lẹ̀, ebúlẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú. Lágbára Ọlọ́run, bá láàárọ̀ bá ní kó yẹyin, ọlọ́sùn òní gbà, bọ́lọ́sàn bá gbà, alálẹ̀ òní gbà, bálálẹ́ bá gbà, olórùgànjọ́ òní gbà, bólórùgànjọ́ bá gbà fún yín, aláfẹ̀mọ́júmọ́ òní gbà, èdè yín òní jọra mọ́. Particularly wọ́n tó pẹ̀rẹ̀ láàrọ̀ ilé yìí, ò ní báre bọ̀ sí Nàìjíríà padà tí ẹ máa bàjẹ́ ibi tó wà yẹn ni àdàbí tí ò bá ṣalábòsí ni ẹ àti wá àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tẹ́jọ́ wà ń bẹ̀. Nǹkan tẹ́ béèrè fún ẹ máa rí o. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, gbogbo ẹnu lẹ fi ń sọ̀rọ̀, àwa náà bá yín fi gbogbo ẹnu sọ̀rọ̀ báyìí. Idiot. Òṣàkóńgà tẹ́ lọ dá sí yẹn, ẹ ti tẹlẹ̀ lójú o, ẹsẹ̀ yín dẹ̀ máa lápá.
Ìyẹn gangan ní kíní o. Ìyẹn Ìyẹn gangan.
Wọ́n sọ fáwọn Àgbẹ̀kọ̀yà kan. Ó wá ní ẹ.
Ìyẹn gangan lógo èrè àdébí tó lọ yẹn sà.
Chief imam, wọ́n ní chief imam Yorùbá nation.
Ẹ sà.
Kí Chief imam fa Bàbá Akíntóyè lọ́wọ́ sókè.
Ọ̀dọ̀ òṣàtọ́ tiẹ̀ lọ yẹn. Lógo èrè àní o.
Chief imam dẹ̀ dákẹ́, Bàbá Akíntóyè dẹ̀ ń ṣiṣẹ́ lọ. Ẹ ta sí chief imam, ẹ bá wọn fa nǹkan kan. Àwọn tó lọ declare ara wọn fún Tinubu, àwọn omíyalé, ẹ̀ ta sí wọn. Àwọn tó ń káàkiri pé there is no election, ẹ méje ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni there will be no election, ìrọ̀lẹ́ pa gbogbo election ló ṣẹlẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń kú, many things ń ṣẹlẹ̀, life at risk. Ẹ̀ ń fàyè wọn èèyàn ṣe ṣẹ̀ká.
Ṣé ọ̀gá wọn lọ gba owó Labour Party ní Ẹlẹ́kọ̀ọ́ Beach?
À ń bọ̀ lórí yẹn, à ń bọ̀ lórí yẹn. Àwọn èèyàn yín tó lọ sí Ẹlẹ́kọ̀ọ́ Beach tó lọ gba owó olóṣèlú, ẹ sọ̀rọ̀ nípa àwọn yẹn. Kò ní dáa fún gbogbo yín, àṣírí yín ò ní bò mọ́.